Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹni bó ṣe wà, 8,000 ní gbogbo ẹ̀ lọ́lẹ̀. Tó bá ti tán, máa wòran, ó máa tó tán. 8,000 ní 07064 thousand. Ṣé orí parara náà ṣe sí parara ní 8,000 ní. Ẹrù mi tó èdè yẹn, ó ń ká mi lára gan, ó ń dùn mí gan. Ẹ wò, ó ń dùn mí gan. Àwọn ẹrù yẹn máa tó dé. Tó bá dé báyìí, a máa ṣì ní ọ̀sẹ̀ yìí, ó máa dé. Àbẹ́ máa retí ìpẹ́rù mi ò ní, ẹrù tèmi máa dé kẹ́ ẹ̀ kó sì sàn. Ẹ rí, 8,000 ni. Ìwọ wá dé, ìwọ̀n gbẹ́nu, wọ́n ń sọ̀rọ̀ ní òṣèlú. Ẹ wá ń sọ̀rọ̀ olóṣèlú àná wo la fẹ́ lò ní Yewa, la fẹ́ lò ní Ogun West? Olóṣèlú àná wo la fẹ́ àbí president níwọ̀n èwo la fẹ́ lò? Àwọn ò la fẹ́ lò? Àwọn ò la ti try, àwọn ò la ti try tá a ti tẹ̀sí rí ẹ́? Àbẹ́ ẹ̀ mọ̀ senator wa tó kúrò fẹ́mú, senator wa tó kúrò mẹ́ báyìí, ọdẹ kí ló tẹ̀ orúkọ senator? Ẹ rán mi létí orúkọ senator wa yẹn tó wá láti north yẹn. Ẹ rán mi létí senator yẹn, ẹ rán mi létí senator yẹn tó kúrò ńbẹ̀ ní ìsìn. Senator tó fún wa ní kọ ìgbà kọ́, ìgbà kọ́, ìgbà kan ní senator yẹn fún wa, ló fi fún wa ní empowerment. Ìgbà kọ́ ẹ̀bà, ìgbà kọ́ ẹ̀bà oníke, ìgbà kọ́ ẹ̀bà oníke la fi gba empowerment. Ìgbà kọ́ ẹ̀bà la fi gba empowerment lọ́wọ́ senator yẹn, senator tó kú òníye ní Ògùn West yẹn. Kí náà fẹ́ sọ fún wa? Ìgbà tí Amosu jẹ́ governor, kí la rí lógùn West? Wàláhì, àárọ̀ náà, ìyà burúkú jẹ wá ní gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn. Ìyà burúkú jẹ wá ní gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn. Wọ́n wá ní pé ká lọ méèyàn wá, wọ́n ṣẹ̀ wá ní ká méèyàn wá nísìn. Ó yẹ àti lọ́mọ oyè already. Èyí wá ṣẹ̀ wá fẹ́ máa ṣe rándanrandan yín kan, fẹ́ máa ṣe ọ̀dọ́ yín nìkan gbé wá. Ẹ̀dùn náà, olóṣèlú wo la fẹ́ lò lọ́dọ̀ yín? Àwọn olóòtú wà ń bẹ, àwọn tó wà ń bẹ tó yẹ pé àfẹ́ lò àti ìta jẹ́ pé kínní gbogbo olóṣèlú, àwọn ètò ìbí ti mọ̀ tá a ṣì ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, kò tí ì sí tó ní charisma, kò sí tó ní charisma àti ṣe gómìnà wa, torí wọn ò láàánú lójú, wọn ò láàánú lójú. Yáyì wá ṣe nǹkan sógun Ògùn Central, wọ́n bá wa kọ́ library síbẹ̀ sógun Central. Ṣó yẹ kó ṣe wà fún wa ní library ìgbàlódé library? Ó yẹ kó ṣe fún wa ní ìgbàlódé library? Ṣó yẹ kó jẹ́ pé Yáyì tó jẹ́ senator West olè yìí kan ṣẹ̀ wá lé sọ́rùn wọ ẹgbẹ́ rẹ̀ yìí kan sọ pé Yáyì, Yáyì mẹ́mọ̀, Yáyì mẹ́mọ̀. Bóyá ká bẹ̀rẹ̀ sí ní máa gbé information yín síta, àwọn ẹ̀mọ́ táwọn ọ̀gá yín ti mú, àwọn ẹ̀mọ́ tó ti mú, àwọn iṣẹ́ tán ní wọ́n ṣe tí àwọn gádàgádà, àwọn street tán ní wọ́n ṣe táàrí. Bó o bá dé kẹ́ǹta nísìn, bó o dé gbogbo kẹ́ǹta yẹn, ibẹ̀ nílé ìyá Yáyì gbé wà. Gbogbo ọ̀nà ọbẹ̀, gbogbo àdúgbò yẹn náà ti fi street light sí. Ṣé Yáyì gẹ́sẹ̀ ó jẹ́ senator central yín ni? Ṣé Yáyì jẹ́ central ni? Bó o dé Ìjẹ̀bú, ó máa bá iṣẹ́ ọwọ́ Yáyì ń bẹ̀. Yáyì láàánú náà, Yáyì láàánú, ó sì láàánú. Ẹ gbàgbé wèrè, ẹ mọ́ṣèlú kú ò. Yáyì láàánú, Yáyì láàánú. Yáyì ló ń ṣe káàkiri bẹ́ẹ̀. Yáyì ni ò gbàgbé àwọn èèyàn tiẹ̀. Yáyì ni ò gbàgbé àwọn èèyàn tiẹ̀. Àwọn tó wà lẹ́kọ̀ọ́ ní ìsìn wọ́n, àwọn tó tẹ̀lé Yáyì lọ sí, tó tẹ̀lé Yáyì lọ sógun West ló pọ̀ jù. Àwọn ló pọ̀ jù, àwọn ló pọ̀ jù. Àwa jẹ́ àwọn amúkáwé ẹ̀yìn kan tí wọ́n ń ṣe yánmọ̀yánmọ́. Ẹ fẹ́ gbé kínní ṣáwọn tó jẹ́ pé ẹ fi wọ́n sóṣèlú tó wà ń bẹ̀ gan, ẹlòmíì wà nú ẹ̀gbọ́n tó wà ń bẹ̀ gangan, ara àǹfààní iṣẹ́ tó ń ṣe. Yáyì ló wá là wá lójú bẹ̀ yẹn náà. Yáyì ló la most people yín lójú. Yáyì ló jẹ́ ká mọ̀ pé wọ́n lọ síbẹ̀ yẹn, wọ́n lọ, nǹkan dáadáa wà ń bẹ̀, ṣùgbọ́n wọn ò rí, wọn ò mú délé, wọn ò mú délé. Senator Debbie yìí, sọ Debbie yìí náà ni senator yẹn náà. Ṣé mo gbà? Ẹjọ́ ẹ bá mi rántí Senator Debbie yìí, kí náà ṣe fún wa? Wọn ò ṣe nǹkan kan. Èmi bí mo ṣe wà, mo campaign fún senator yẹn, wàláì mi ò jèrè ẹ̀. Ìgbà kan, ìjọ tán wá sí tí wọ́n náà máa kọ́ empowerment wá fún wa ní kíní, ìgbà kan síbi oníke òun náà kó wá nígbà COVID. Àárín nǹkan kan jẹ́, àárín nǹkan kan jẹ́, àárín nǹkan kan mú. Ìyà ń jẹ àwọn èèyàn nílùú ní. Èmi gan gbà tójú mi ò gbà mọ́ ni mo fi dáná fáwọn èèyàn fún 15 days ni mo fi dáná fáwọn èèyàn ní Ajílété yẹn. Mo fi dáná fún àwọn èèyàn nígbà tójú mi ò gbà mọ́.
Tẹ́bi ń pa àwọn èèyàn káàkiri. Senator yìí kò torí ẹ̀ wọnú ìlú wa. Ebi pa àwọn èèyàn lásán ni Àbújá ló jókòó sí. Senator no, senator no, no, no empowerment, nothing. Ẹgbẹ́ ibi tí Senator Debbie yẹn ti fún wa ní tó ti gbé nǹkan ṣé báwọn àtàmọ́sù jọ ń ṣe ni, ṣé bí wọ́n jọ ń ṣe ni, bá àjọ ń rí wọn bọ́ ibi ìwọléwọ̀de ni wọ́n. Wọn ò ṣe nǹkan kan fún wa. Ṣebí ńgbà yẹn ni wọ́n fi jẹ́ pé nígbà tí brọ́dà mi yìí tọ́lọ́n fẹ́ jáde governor tó wà ní kí lorúkọ bíbá yìí o, Isiaka, èyí tó jáde yẹn, Akínládé tó jáde ìgbà yẹn tí rántí yẹn, tó jáde lábẹ́ onípákí, tí senator náà, tí governor àná, Governor Amosun ná gbogbo owó òlùlé lórí pòun ló máa débẹ̀. Gbogbo òlù náà náwó lé lórí, ṣùgbọ́n tọmọ òlù ló ṣẹ. Ńgbà tí party ò mú wọn wá lọ fún ọmúlẹ̀gbẹ́ onípákí. Nínú ẹgbẹ́ onípákí ọ̀hún, fúnra ara èmi lèmi lọ ṣe investigation. Senator yẹn, brother yẹn, rep ni wọ́n ṣe rí ngbà yẹn. Fúnra mi lọ ṣe investigation wọn nílùú wọn. Wọn ò ṣe sílé ẹkùn kọ́lé báramu báramu. Àwọn èèyàn ń gbádùn yín tẹ́ bá délé. Aláàfẹ́rú òun olóṣèlú bẹ́ẹ̀ yẹn mọ́. Àfẹ́ àwọn nínú òṣèlú, àwọn òṣèlú tó máa empower rẹ̀ nìkan, tí ò ní empower àwọn ọmọ aráàlú, àfẹ́ wọn nílùú mọ́. Àwọn ò ní tẹ̀lé yín. Àwọn GNI kọ, GNI kọ, ìmẹ̀kọ́ á dáa fún GNI kọ. Àwọn tó jẹ́ àwọn tọ̀dọ̀ wa, Àríkẹ́, àwọn tó jẹ́ tọ̀dọ̀ wa ti mẹni tí mò ń sọ. Akínládé ló ń jẹ́ GNI kọ. Ṣáà máa tẹ̀lé yín ni ẹ fẹ́ sọ wá di wèrè? Níwọ̀nba ìgbà tí Yáyì ti débẹ̀ nísìn, èmi tẹ̀lé gbogbo ward ni mo tẹ̀lé, 54 wards ni mo tẹ̀lé Yáyì. Gbogbo 54 wards tó wà ní gbogbo Ògùn West yẹn ni mo tẹ̀lé tí mo ṣe campaign. Gbogbo àwọn ọ̀nà olórí burúkú, àwọn ọ̀nà tá a mọ̀ pé Nàìjíríà la wà, gbogbo àwọn ọ̀nà yẹn ní ìsìn, gbogbo ibi tí Yáyì ti ṣe campaign, kò síbi tí senator yẹn ò ti ṣiṣẹ́ dé. Kò tí ì sí wọ́ọ̀dù náà. Gbogbo ẹ̀ ló ń rí mọ́, gbogbo ẹ̀ ló ń bá wa ṣe. Ẹ wá wọ́n wá ń sọ̀rọ̀ ní ìsẹ̀yìn, wá ń pe àwọn olóṣèlú ẹlẹ́mọ̀ọ́ tó jẹ́ pé nísìnyí gan tó máa ṣe mọ́ ṣe gbàwẹ̀ lọ́wọ́ ìyàwó èèyàn, ọ̀jàǹfààní wọn, wọn ọ̀jàǹfààní wọn. Ó lè tíjọba, ó lè míì tí nǹkan míì tí wọ́n ti jí, tí ìjọba ti ní kán fáwọn èèyàn tí wọ́n ò fáwọn èèyàn, òun ẹ̀ ni wọ́n tún tọ́ náà máa kó síta. Wọ́n máa yín mọ́ yín lọ́wọ́. Wọ́n ẹ̀ wá náà ṣe nǹkan fún yín. Yáyì nìkan ló jẹ́ pé ó máa máa ṣe, ó máa máa ṣe, ó máa máa ṣe, kò ní dúró. Ẹ̀yin ni ẹ wá dé Triple A á dá fún yín. Ẹgbẹ́ ní ìpín ní wáyé tí Triple A náà ní ṣèbákílàdé ló ń jẹ́ Triple A. Ṣé bóun la sọ pàdé tí mo bọ́ sàmìlẹ̀ má dìbò fún Triple A. Triple A ò lè gbé yín débì kan. Èmi lèmi sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, kò sí èmi ò irú tèmi irú àwọn máa sọ, àwọn máa pa àsọ bẹ́ẹ̀ mọ̀. 8,000 ṣe bẹ́ẹ̀ máa ní pé ká má dàgbò lé mi. Tẹ́ bá dẹ̀ ní ká má dàgbò lé, àní dàgbò lé wọn ṣáà lèmi lé ọkọ mi. Ó rè à ń sọ̀rọ̀ Yáyì, Yáyì tó ti ṣiṣẹ́ dé Ìjẹ̀bú, ṣiṣẹ́ dé everywhere. Mélòó nù yín ló ń ṣàánú àwọn ọba? Mélòó nù ló ń ṣàánú àwọn èèyàn? Gbogbo ní ìsìn bí mo ṣe wà, campaign Yáyì ò ti bẹ̀rẹ̀. Àwọn èèyàn tó gbogbo local government, àwọn tó ti wá bá mi, màmá rẹ́dí àfẹ́ṣẹ́ fún Yáyì, àwọn tó mi ìlé kò sí local government náà tí n bá ní fashion mẹ́fà mẹ́fà, gbogbo local government máa pé ní Ògùn State yẹ. Táwọn èèyàn ti sọ pé àwọn fẹ́ ṣe, ẹ ní sùúrù, ẹ gbé sùúrù jẹ. Àwọn èèyàn ti dúró de Yáyì, Yáyì ò ìdá. Àwọn èèyàn ti dúró de Yáyì. Nǹkan tó ń ẹni tó ń pè orúkọ yẹn mi, àwọn èèyàn tó àwọn èèyàn fẹ́ nínú ìjọba nìyẹn. Àwa ń sọ̀rọ̀, ẹ̀yin kan ṣe yàmàyàmà. Ta ló yẹ lóye inú gbogbo yín? Àwọn olóṣèlú, àwọn ètò wà bẹ́ẹ̀ àtàwọn ètò tí tó tún wà bẹ́ẹ̀ gan, kí náà ṣe fún wa? Kí náà ṣe fún wa? Empowerment mélòó náà ṣe fún wa? Àìmọye wọn tó wà bẹ́ẹ̀ tó sì wà, tó sì ń serve lọ́wọ́lọ́wọ́. Ẹ lè jèrè wọn, ẹ lè jèrè most of them. Ìkà ni most of them, ọ̀dájú ni most of them. Wọ́n wá ń sọ̀rọ̀ òṣèlú. Ẹ̀yin ọmọ bọ̀dá mọ́sùn, ẹ wá ń sọ̀rọ̀, ẹ̀yin lè gbẹnu tẹ̀lé rẹ̀ ní tẹ̀lé. Àwọn lẹ́fẹ̀ẹ́ fi sọ̀rọ̀ sí bíbá? Ta lẹ́fẹ̀ẹ́ fi sọ̀rọ̀ sí ní bíbá? Ta lẹ́ fẹ́ sọ̀rọ̀ fún bíbá? Àwọn ibo lẹ́tẹ̀ ti fẹ́ sọ? Ẹ máa ṣe bí bàbá Ọ̀ṣọ́bà ó ṣe retirement tí ó rà ṣe, ó ṣe gẹ́gẹ́, ó dẹ̀ lọ́n tiẹ̀ gẹ́gẹ́. Ẹ̀yin ẹ̀dẹ̀gẹ́ kẹ́yìn náà ẹ ṣe retirement tí ká ẹ ṣe gẹ́gẹ́. Kí ló wá dé? Amosun ti retire náà. Ṣó Amosun tó yẹ contest ni? Ẹ̀yin ọmọ Amosun, ẹ wá dé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe yàmàyàmá. Ẹ wá ń ṣe yàmàyàmá.
Ẹ̀ ń ṣí ní, ẹ̀ ń ṣí ní. Ẹ lọ wá bí jókòó sí. Ẹ wá ń sọ̀rọ̀, ẹ̀yin kan wá ń sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ẹ̀yin sọ̀tì àwọn ẹ̀yìn wọn sọ pé ibi bá yóò ṣe kínní. Ìwọ rí mi ìfẹ́ máa kà torí mi ìfẹ́ mú ẹ popular. Ìwọ ọmọ burúkú yẹn, ìwọ wá ń sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀. Ẹ̀ẹ́dẹ̀ lọ wá bí jókòó sí. Ṣé Yáyì wà náà? Kí ni Yáyì fẹ́ gbà? Ẹ lọ wo project tí Yáyì ti ṣe. Gbogbo project tí Yáyì ti ṣe, mí kò ń ṣe ọlé kò ń sí eléyìí ò sínú ká fọ́ ọbẹ̀ nù. Ó ju gbogbo èyí tí ọ̀gá ẹ fi ṣe ọdún 8, tí bọ̀dá mi Àmọ́sù fi ṣe ọdún 8 lọ. Gbogbo project tí Yáyì fi ṣe, tó bá dà sí méjì, ó ju gbogbo project tí Àmọ́sù ṣe lọ ní gbogbo Ògùn State yẹn. Ọdún 8 ni bọ̀dá mi Àmọ́sù lò. Bọ̀dá mi Àmọ́sù ní ọdún 8 náà ló ń bẹ̀. Nǹkan tí Yáyì ti ṣe, ó ju half, ó ju tá a bá ti dá sí méjì lọ́wọ́lọ́wọ́ báyìí ní ohun tí Yáyì ti ṣe ní Ògùn yẹn generally. Gbogbo project Yáyì, ó gbé mi, ó gbé mi. Tẹ́ tí n bá tún gbọ́ tẹ́ ẹ bá sọ jágajàga níbí báyìí, ẹ̀yin ìka burúkú yìí, ààrẹ ni tó ń ṣe dáadáa fún wa nílùú. Ẹ̀yin èèyàn kan, torí pé ẹ bá ti jẹ́ leader kan, ẹni leader kan, ẹ náà leader kan, báwọn leader yìí bá tẹ́ni leader bá ṣe jágbajàgba, ẹni leader APC bá ṣe jágbajàgba ní Ògùn State this time, eré lẹ máa pè é. Ẹ̀yin ọmọ leader, ẹ̀yin ọmọ tẹ́ àwọn ẹ mọ̀ pé àwọn òbí yín jẹ́ leader ní Ògùn State. Tẹ́ ẹ bá ti mọ̀ pé àwọn òbí yín jẹ́ leader ní Ògùn State, ẹ dẹ̀ fẹ́ kọ́ ṣe dáadáa, ẹ fẹ́ ká jókòó kí gbogbo á ṣe ilé ló lọ tarara, ká dẹ̀ ṣe gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ lọ. Ẹ má lọ try ìwèrè this time. Ẹ sọ fún àwọn leader yín tán, àwọn bàbá yín àti ìyá yín lógùn State, bẹ́ẹ̀ bá ti gbé wèrè wá this time, tó dáa mọ wèrè tẹ́ máa ń ṣe, last minute wèrè lẹ́ máa ń ṣe. Bẹ́ẹ̀ bá gbé last minute wèrè wá bí báyìí, wèrè máa ṣe wèrè everybody yín, wèrè máa ṣe wèrè everybody. Governor Dàpọ̀ Abíọ́dún kò gbọdọ̀ bá wa try ẹ̀. Governor Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ governor wa, wọn ò gbọdọ̀ bá wa ṣe lógùn State yẹn. Wọn ò gbọdọ̀ bá wa ṣe lógùn State yẹn. Èmi Ọbańlé Elizabeth ni mò ń sọ̀rọ̀. Governor Dàpọ̀ Abíọ́dún ò gbọdọ̀ bá wa try ẹ̀. Tó jẹ́ pé tọ́lọ́ ní tó bá di end of kọ́ bá ṣe kíní, governor ló máa ń ṣe gbó. Ó ti yé yín, governor ẹ̀ lè bá wa try ẹ̀. Governor lè bá wa try ẹ̀ this time. Ó là ń sọ báyìí. Ẹni tí ò bá dùn mọ́nú yín, ẹni kí gómìnà àbí anybody, ẹni kan fọlọ́pàá gbé mi, máa tẹ̀lé yín débẹ̀ lọ́wọ́ yìí. Yá wẹ́wò Yewa ló kàn, Yáyì ló dẹ̀ máa ṣe. Ògùn West ló kàn, Yáyì ló dẹ̀ máa ṣe, Yáyì ló máa ṣe. Ẹ̀yin olóṣèlú tó kù, ẹ lọ kọ́ṣẹ́ bọ́ ṣe ń ṣòṣèlú. Ẹ lọ kọ́ṣẹ́ bọ́ ṣe ń ṣòṣèlú, kẹ́ ẹ lọ ṣòṣèlú, kẹ́ ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa fáwọn èèyàn yín. Tọ́ bá wá ní project, most of you wọ́n á lọ gba project ní sí, ẹ lọ gba lẹ̀ floor senate, ẹ lọ gba project mẹ́gbẹ́ bá gbé project lẹ́ẹ̀ni gbé wálé wá fún wa. Yáyì ń gbé gbogbo ẹ̀wà lé iṣẹ́ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Yáyì ló jẹ́ káwọn bó ṣèlú ṣe rí nà. Yáyì ló táṣìírí òṣèlú. Ṣáà máa wá débi a máa wò yìí ni. Yáyì ló táṣìírí òṣèlú fún wa. Ẹ wo bìrìbìrì ní Kogi, Natasha. Ẹ wo bìrìbìrì bó ṣe ń command ìlú. Bó bá ṣe dára, wọn ní bẹ́ẹ̀ ni bá jojú máa tì. Àwọn olè máa ṣe iṣẹ́ òṣèlú, káwọn ọmọ àwọn olóṣèlú ká má rí impact democracy now, kọ́ má tún ọ̀nà ṣe kí gbogbo ìlú má da. Ẹ wá ní pé bóyá kínní, ẹ má gbé wèrè wá o this time around. Bẹ́ẹ̀ bá gbé wèrè, wèrè máa ṣe everybody. Àwọn ò ní rán yín rárá. Ẹ̀yin bàbá tẹ́ ẹ máa ń mú àwọn èèyàn tó yẹ pé ẹ náà máa ń pè ní leader, ẹ̀yin leader yẹn nǹkan kan àgbẹ̀ fún yín leader ní lóòótọ́, ṣùgbọ́n ẹ má lọ ṣe léèyàn this time. Ẹ má ṣe léèyàn this time. Ọlọ́run jẹ́ kí everybody kó fọ ọ̀rọ̀ rí kú sínú ilé ẹ̀ ní o. Ikú burúkú, ikú gbọ́dọ̀ ò ní pa yín o. Ní ìtó wà nílẹ̀ ìyá wọn kan ti sáyìn o. Ẹ má lọ gbé wèrè wá o. Ẹ má lọ gbé wèrè wá. Bó di wàhálà, bó di time election yẹn, mo lè tó dá time campaign bí mo ṣe ń gba ayé ìdàpọ̀, máa ṣe fún yín, máa change ìlú ni. Má lè lọ jókòó sílùú kan, má dẹ̀ má bá yín pò ń bẹ̀, torí mo mọ̀ pé ìtòǹbà àjọ máa pò ní. Ẹ má lọ mú wèrè wá. Àwọn amú, àwọn amú, àwọn amú.
Àwọn olóṣèlú, ìkà olóṣèlú. Ẹ mọ̀ yàtọ̀ fi jẹ́ wá ní gbogbo Ògùn West yẹn ni. Kò sọ náà, kò sí nǹkan kan. Ṣebí gbà tá a rí pé Governor Dàpọ̀ Abíọ́dún, Governor Dàpọ̀ Abíọ́dún, torí pé àwọn àtìyá ìṣìṣe jọjọ ṣe báyìí ni. Ṣebí Governor Dàpọ̀ Abíọ́dún ọ̀nà fi ọ̀ṣọ̀n. Ẹ lọ wọ ọ̀nà láàrò, ẹ lọ wo ọ̀nà tó lọ sí Àgbàrá, ẹ lọ wo gbogbo ọ̀nà tí governor yẹn náà ṣe ń bẹ̀. Ṣebí tí torí pé wọ́n agbójú àánú wò wọ́n bẹ́ẹ̀, wọ́n dẹ̀ gbójú àánú ṣáwọ̀ òdìbò Àmọ́sùn ni àdìbò àwọn tó kù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wò gbà tá a ti ń dìbò, tá a ti wà ní democracy, ọ̀nà Láàró yẹn, ọ̀nà ọ̀run ni. Ta ló fẹ́ lọ síbẹ̀? Kànga ayérayé ló wà ń bẹ̀. Yáyì wá ń bá wa ṣe gbẹ ọ̀nà gbọ́ ọ̀nà jọ, ó jọ yìí, ó jọ yẹn, àwọn gbogbo kọ́nà, gbogbo kọ́nà kọ́nà ló ń bá wa ṣe ọ̀nà. Ó ti kọ́kọ́ kó transformer wọ̀lú bíi rẹpẹtẹ. Èèyàn mélòó ló ṣe irú ẹ̀? Ẹ wá fẹ́ máa lọ, ẹ fẹ́ máa mẹ́mú fún wa. Àwọn olóṣèlú kan, ẹ tá máa mọ́ṣẹ́ ẹ̀yin kọ́ tẹ̀ tí update. Àbórí yín yí dànù, àbórí yín yí dànù. Tẹ́ ẹ bá fẹ́ kí wèrè máa ṣe wèrè yín kiri, ẹ má ṣe wèrè this time o. Ẹ má ṣe wèrè. Tá a bá òṣèlú campaign ò tí ì bẹ̀rẹ̀ rẹ̀ ni everybody ṣe ń wò báyìí, ṣùgbọ́n ẹ lè máa wò wọ́n wá. Yáyì wá, ó wá, ó facilitate library ní Ògùn Central. Central ní àní senator ń bẹ̀, Senator Shuaibu ní senator wa. Àní senator ń bẹ̀. Mo dẹ̀ ní right àti sọ̀rọ̀ tó ọmọ Ògùn Central ní mí. Ibẹ̀ níyà mi àti bàbá mi gbé wà. Ọmọ Abẹ́òkúta ní mí. Ẹ ṣáà rí bó ṣe ń dún lẹ́nu mi. Mi ìṣá ń sọmọ Yewa àbọ̀mọ Yewa ni mí. Mo lọ́kọ̀ ń bẹ̀ ni. Ilé bàbá mi ló yẹ kí n máa jà sí fún jù, ṣùgbọ́n mi ìjà síbẹ̀, mi ò jà síbẹ̀. Bọ̀dá mọ́sùn ìlú ọ̀hún náà wà náà, àwọn tó lé wa dànù lé, àwọn náà lé wa ń lé. Yáyì wá ṣiṣẹ́ fún wa tó yẹ kí gbogbo àwọn ọmọ Ògùn kó yẹ ká fi àwa ti central, tó yẹ ká fi ọkàn wa wọ̀n pé Yáyì ló ṣe lè fún wa, Yáyì ló gbé wá, Yáyì ló gbé library yẹn wá síbẹ̀ sógun Central. Yáyì ló gbé wá sógun Central. Ó yẹ nǹkan tó kọ sára ògiri, ó yẹ kó kọ síbẹ̀, Yáyì ló gbé wá, Yáyì ló gbé wá, Yáyì ló ṣàánú wa ń bẹ̀. Kò kì í ṣe project Bọ̀dá Mọ́sùn. Bọ̀dá Mọ́sùn ló kọ́ abdon stadium fún wa. Àti lọ nísìn, a ṣe Lísàbídè year before, a ṣe ń bẹ̀, canopy la fi gbé last year náà. Kò lẹ́yìn tá à ń lọ báyìí náà, wọ́n ti kọ́fà ẹ̀. Ẹ lọ wo bọ́n ṣe ṣe èyí tí wọ́n lọ ṣe nílàró. Ọdún wo ni Yáyì dé? Ẹ lọ wo Láàró, ẹ lọ wo pavilion ẹ̀yà láfdọ̀nù, ẹ̀yà láfdọ̀nù. Àbí ẹ̀ sọ pé máa ṣe, wọ́n máa cover gbogbo ẹ̀ fún wa ni wọ́n cover ẹ̀. Half done pavilion lẹ́kọ́ fún wa lábẹ́òkúta, half done pavilion láfẹ́. Lọ́dẹ̀ máa sọ ní ìsìn àdẹ̀ máa ní èlòlélẹ́ yìí, ọmọ yìí má jẹ́ èlòlélẹ́ 4,000, 4,000. Tọ́wọ́dẹ̀ máa sá ní Ẹ̀gbá àké ibẹ̀ lọ́làjú ti ṣe ọ̀làjú bó ibẹ̀ lọ́làjú ti ṣe wà. Half done no kìíní là ní kò sí kìíní. Tó bá jẹ́ Yáyì ló kàn láti jẹ́ ìwọ̀n á ti fi cover sí, kò sí. Báwa máa ṣe Lísàbídé ní ìsìn ìmí ìta bá máa tún ṣe canopy ní òjò gbọ́dọ̀ pa wá ń bẹ̀. Kò tí ì cover tán, half done náà fi ṣe fún wa. Ẹ̀yin ọmọ ibẹ̀ lọ́jà ọ̀làjú bẹ̀rẹ̀ láti ibẹ̀, wọ́n jọ ọ̀jà alájú. Ẹ jẹ́ kán lọ fi ẹgbò àní máa sanwó 18 passenger, màá tún fún yín lówó oúnjẹ yín tẹ́ wá fẹ́ lọ. Ẹ wá lọ wo ìyí tí wọ́n ṣe fún wọn ní, tí wọ́n ṣe fún wọn ní Ìlàrò, èyí tí Yáyì ṣe, èyí tí Yáyì ṣe, wọ́n cover ẹ̀ ní bójò bójò rọ náà, a máa wà ń bẹ̀. Bójò rọ náà, a máa wà ń bẹ̀. Ilẹ̀ ẹlẹ́gan, wọ́n ti tún gbogbo ilẹ̀ ẹbẹ̀ ṣe. Ilẹ̀ wọ́n ti tún gbogbo ilẹ̀ ẹbẹ̀ ṣe. Ẹ wá ń ṣe ẹ̀yin rádaràda kan, ẹ wá ń gbé half done pavilion ake, half done pavilion, ẹ fi ń ṣe come and see, ẹ come and see what Amosun. Ẹ kó sí burúkú dànù wá bí wọ́ sí. Ẹ̀yin oní half done, ẹ̀yin oní half done rádaràda. Ẹ̀yin rí hospital tí Yáyì kọ́ ní half done, ẹ̀yin rí ilé half done, ẹ̀yin rí pavilion half done, ẹ̀yin rí nǹkan tá Yáyì ṣe ní half done. Ẹ̀yin tó yẹ kó yẹ ká ẹ̀ máa fọwọ́ bojú, ká ẹ̀ fọ́ náà wá sí Abẹ́òkúta o.
Èmi bọ̀ l'Abẹ́òkúta, Lísàbìdè máa wá. Ẹ mọ iye ẹgbẹ́ tó wà l'Abẹ́òkúta tí Yáyì ti fún wọn lówó. Yáyì máa fáwọn èèyàn lówó, ó máa fáwọn èèyàn lówó, gbogbo ó máa ṣe, gbogbo àwọn ẹgbẹ́ ló ń ṣe dáadáa fún. Máa wá, máa wà bẹ̀. Kẹ́ bá wùn kẹ́ ẹ forí lálẹ̀. Yáyì ló máa ṣe next governor wa. Ẹni tó bá wùn kò forí lálẹ̀, kó ẹ forí lálẹ̀. Yáyì ló máa ṣe next governor wa. Kò síbi tá ẹ fẹ́ gbégbà. Tinubu kò ní fẹ́ ṣì fún wa this time. Tinubu ò gbọ́dọ̀ fìyà jẹ wá. Ìyà yẹn ti pọ̀ jù. 4,000, irú Yáyì yẹn á ṣe governor, ọ̀nà òní dá, ìlú òní dá. Yáyà ṣe governor, ọ̀nà òní dá, ìlú òní dá, ọ̀nà òní dá, ìlú òní dá. Àní kìlú dá, kábẹ́kúta ká develop, kábẹ́kúta kí Ògùn State wa náà develop, kí Ògùn West, East, kí gbogbo ẹ̀ develop. Wọ́n ti ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ti ń jára wọn bọ̀ báyìí nísìn. Ká kí gbogbo ẹ̀ develop, kí gbogbo àdúgbò develop. Yẹn ẹ fẹ́ kí gbogbo ẹ̀ develop. Ẹ̀yin kan wá ń ṣe kínní, ẹ̀yin ọlọ̀tẹ̀, àkúkú mọ kókó yín náà. Gbogbo ìta ìṣe títí títí náà, àríbi tá ẹ bá dé, ẹ tẹ̀lé olóṣèlú títí títí, aṣọ yín ń pọ́n ni. Ẹ lè ṣe pé fún mi ó kẹ́ ní Yáyì fẹ́ mi lówó o. Mi ò tí ì gbowó Yáyì o, mo sì máa gbowó ẹ̀. Kò síbi tá ẹ fẹ́ gbé gbà, mí máa gbowó ẹ̀. Ẹ lè ní o, mi tí ì gbowó ẹ o. Ẹ má ti para yín o, ẹ má ti kùdé, ẹ má ti kùdé kúlẹ̀ o. Torí gbọ́n tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní máa rí atẹ́gùn, tátẹ́gùn Yáyì bá ti bẹ̀rẹ̀ sí fẹ́ sí mi, torí díẹ̀díẹ̀, ẹ mọ̀ pé mo ṣì iṣẹ́ ara mi mo ṣì ń ṣe yìí. Àwọn fans mi ló ṣì ń bá mi rajà, tí wọ́n ṣì ń bá mi pẹ́pẹ́ yín lọ́wọ́lọ́wọ́. Nígbà tí gbogbo ẹ̀ bá dé, tí gbogbo ẹ̀ dójú ẹ̀ ní ìsìn, ẹni bá máa pokùnso ní kó pokùnso, kò kàn wá ń bí o. Yáyì ló máa ṣe president, ló máa ṣe governor wa ní Ògùn yẹn, òun ló máa ṣe. Nǹkan tí mo kàn mọ̀ ni Yáyì ló máa ṣe. Náà tí mọ̀mọ́yè náà tí wọ́n ìmọ̀mọ́yè yẹn, ẹ jókòó síbẹ̀. Yáyì ló máa ṣe. Kí lẹ fẹ́ ṣe fún wa? Ṣé lómi tó ẹ pé nínú gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe, a ní ìkan nínú àwọn olóṣèlú yẹn, ó dẹ̀ kó gbogbo máṣíìnì, kó gbogbo nǹkan jọ ní odidi inú ilé kan báyìí, ó dẹ̀ kó síbẹ̀. Kò fún wa o, kò fún wa, kò fún wa ní empowerment. Àwọn ògbà empowerment kò fún wa. Lẹ́nujọ́ mẹ́ta yìí, lẹ́nujọ́ mẹ́ta yìí, empowerment márùn ni wọ́n fún mi. Mo lọ kó fáwọn èèyàn ní pé kàn gbà. Freezer wà ń bẹ̀, freezer, yá dressing kìíní. Kí làwọn ọmọ ẹ tún lọ gbàǹjọ yẹn? Àwọn ọmọ tó ṣe campaign tí mo kàn ṣiṣẹ́, àwọn tó wà nílùú tó ń ṣiṣẹ́, àwọn ọmọ oníkan lọ gbà. Torí kí mo fẹ́ fi freezer ṣe, mo ní freezer lé mi lájílé tẹ̀yẹ̀ mẹ́ta tí a tó wà nù tí mi ò tí ì lò rárá, mẹ́ta ló wà mẹ́ tí mo tọ́jú dìgbà tí n bá máa darúgbó, torí mo ti kọ́ ṣọ́ọ̀bù mi lẹ̀, ibẹ̀ ni mo ti máa tajà mi. Àdàrà fi mineral tútù sí gbogbo àtútù àṣìlì, ibẹ̀ ni mo ti máa tà. Mo ní ilé, mo ní freezer bí, mo ní bí báyìí freezer kí mo fẹ́ fi ṣe? Kò sí tí mo fẹ́ fi ṣe. Mo pè ẹ̀yàn ọmọ tí mo mọ̀ pé wọ́n tán nídìí ẹ̀ tí wọ́n lè fi ta omi tútù, ó yà wọ́n lọ gbé freezer. Ẹni tí mo rí pé ó náà kó tó orun ló yà lọ gbé. Ìwọ tó nídìí ẹ̀yìn kí gbogbo nǹkan tán fún wọn, ẹ lọ gbé, torí kò sí ohun tí irú àwa ìfẹ́ fi ṣe. Kò sí lórí platform mi kọ́ tó nǹkan lẹ̀ báyìí máa fáwọn èèyàn nítorí kò sí tí mo fẹ́ fi ṣe. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kọ́lọ́run tún tirú àwa débi jẹ́ pé a máa ṣe máa kó empowerment ká fáwọn èèyàn, a máa ṣe máa kó sáà. Kí mo fẹ́ fi ṣe? Láti ijọ́ àti ń ṣòṣèlú, Yáyì ló fẹ́ mi lá empowerment rí, ló fún empowerment yẹn, mo dẹ̀ kó fáwọn èèyàn ni. Àwọn ọmọ tó bá mi ṣe campaign, àwọn ni mo ní ó yá, ẹ lọ gbà. Ó dẹ̀ lọ gbà, wọ́n gbàdúrà fún mi, inú wọn dùn. Ṣé wọ́n máa ń gbàdúrà fún mi tó ń gbàdúrà fún Yáyì? Ṣé tálàdúrà ẹ̀ gbà? Bá a ṣe tẹ̀lé wọn tó, àjèrè wọn, àjèrè wọn. Ọdún 8 yìí tí bọ̀dá Mọ́sùn lò ní ọdún 8 ìjọba, ọdún 8 tó fi parí ọdún 8 ìyẹn báyìí, mi ò mú mi wàláì, mi ìgbà nǹkan kan rí bẹ́ẹ̀. Àtẹ̀ṣe campaign, a máa àṣedalẹ́ ni bá a ṣe a máa ranjú kiri rè. Kò sí tó yẹ ká máa ṣe torí pé àjọmọ progressive ni òṣèlú yìí tó tiẹ̀ ń bọ̀ ní ìsìn. Kí ló dé? Àwa tún wá lajú wálẹ̀, àjẹkẹ́ ẹ lọ gbé àwọn ayọ́rùnbó òṣèlú wá fún wa, àwọn koríko jẹ́ òṣèlú, kàkà akínrẹ́kọ̀ òṣèlú.
Àwọn olóṣèlú tó máa mú borehole wa tí wọ́n máa divert ẹ̀ sọ́wọ́ wọn, tó máa mú owó ọ̀nà wa tó máa divert ẹ̀ sí tiwọn, tó máa mú gbogbo nǹkan tó máa divert ẹ̀. Yáyì nìkan ni òkì ṣọ̀dájú olóṣèlú. Ẹ lọ wo ọ̀nà láti Ṣàngó lọ sí Ìdíròkò. Ẹ lọ wo ọ̀nà yẹn láti Ṣàngó lọ sí Ìdíròkò. Ọpẹ́lọpẹ́ Yáyì o. Tẹ̀yin ọmọ, tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yewa, tẹ́ ẹ bá jẹ́ kí orí yín, tẹ́ ẹ bá jẹ́ kórí yín náà gbòòrò, ẹ lọ wo ọ̀nà yẹn o. Ọpẹ́lọpẹ́ Yáyì o. Tẹ̀yin èèyàn bá mọ ọ̀nà, ẹ máa lọ lajúlẹ̀ anywhere tí wọ́n bá ti ń ṣe ọ̀nà. Ẹ lọ máa wo bí wọ́n ṣe ń ṣe ọ̀nà yẹn, kẹ́ ẹ la ojú yín lẹ̀ báyìí, kẹ́ ẹ lọ máa wo àwọn nǹkan tí wọ́n kọ sára ara board yẹn ni kẹ́ ẹ lọ máa wò. Ẹ má yẹ káwọn olóṣèlú parọ́ fún yín. Àwọn olóṣèlú kan máa máa parọ́ fún yín ni. Téèyàn bá tọ́ máa ṣe even láyé gẹ̀rẹ́ bá ń ṣe ní ọ̀nà báyìí, tí bá ti wo board yẹn, mo ti mọ àwọn tó ń ṣọ̀nà. Kò ní kí n débi báyìí kí wọ́n máa pàtẹ́wọ́ pé kìíní kankan kan mi. Àìmọye World Bank project táwọn ń ṣe lọ́wọ́ tẹ́ ẹ̀ ní mọ̀ àwọn olóṣèlú.